Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, inú rẹ̀ yín kò ní jẹ́ kẹ́ ẹ sùn lọ́gbà ẹ̀wọ̀n. Níṣẹ́ lẹ́ dìde láti ṣúgbà àwọn tó kù díẹ̀ káàtó fún ni, tó sì jẹ́ wípé ẹ ná ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó láti múnú àwọn tó kù díẹ̀ káàtó fún, láti múnú wọn dùn lákòókò ọdún tá a wà yìí, láti mú ayọ̀ wọn kún. Ṣùgbọ́n ó mà ṣe o wípé àwọn èèyàn ẹlẹ́nu ìbàjẹ́ ó mà ti pọ̀ nígboro. Ṣùgbọ́n ọláàánú rẹ yín, ọlá gbogbo àwọn tẹ́ ti dìde tẹ́ ti ṣúgbà, ọlá gbogbo àwọn èèyàn tí ẹ ti bẹ̀rẹ̀ sí múnú wọn dùn, tẹ́ mú ayọ̀ wọn kún láti àìmọye ọdún sẹ́yìn, ọlá gbogbo létí ẹ ti tò, ọlá gbogbo àwọn èèyàn tẹ́ ti pa lẹ́rìn ayọ̀, gbogbo àwọn òdílé tẹ́ ẹ̀ jẹ́ kó dàrú, ọlá gbogbo àwọn tíya ti jẹ tẹ́ ti gbọ̀nyànù lára wọn, kò ní jẹ́ kẹ́ ẹ dèrò ẹ̀wọ̀n. Alhaji Oríyọmí Hamzat, ẹ̀ ní dèrò ẹ̀wọ̀n. Olórí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, ẹ̀ ní dèrò ẹ̀wọ̀n. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wá ń sọ̀sọ́kùsọ káàkiri o, wòlíì kan tiẹ̀ ń pariwo káàkiri, Ọlọ́run tún ti rí o. Ẹ̀yin wòlíì, ẹ̀ sì lọ sí mẹ̀dọ̀ eléyìí tẹ́ ẹ sọ níjọ́sí nígbà election, gbogbo nǹkan tẹ́ ẹ lẹ́ẹ̀rí kó tó di pé wọ́n ṣe election níjọ́sí, èwo ló ṣe ń bẹ̀? Ẹ wá bẹ̀rẹ̀ sí ń tùtùkùtù káàkiri. Ìkan tiẹ̀ tún sọ wípé Olórí Naomi, ẹ wípé ó lọ lò wọ́n ni, ó lọ lò wọ́n ni, ó wà lẹ́gbẹ́ awo. Ìwọ tó jẹ́ wòlíì, báwo ló ṣe mọ̀ wípé ẹnìkan wà lẹ́gbẹ́ awo? Iṣẹ́ ìjọ ń ṣàwo ni. Ẹ̀yin èèyàn, ẹ burú o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ǹjẹ́ ẹ ṣe ń ṣàánú báyìí nítorí Ọlọ́run? Nítorí pé ọdún yìí kọ́ ni ọdún àkọ́kọ́ o tí Olórí Naomi tó ti ń lọ káàkiri sí ìlú sí ìlú láti lọ máa ṣúgbà àwọn èèyàn tó yẹ kó kù díẹ̀ káàtó fún lákòókò ọdún, tó ti ń dìde fúnrànlọ́wọ́ wọn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣe wá ń le báyìí nítorí Ọlọ́run? Àwọn ìjọba wa tó yẹ pé àwọn gangan ló mú ebi ń paráàlú, tó yẹ kí gbogbo wa panu papọ̀ ká bá wọn wí, àwọn ìjọba tó jẹ́ pé àwọn ló jẹ́ kí ebi wà nílùú, àwọn ló jẹ́ kí àwọn èèyàn kó ń dẹrú ẹgbẹ́ wọn, àwọn ló jẹ́ kí àwọn tó lọ́mọ tí wọn ò lè tọ́jú ọmọ wọn mọ́, àwọn ló fa gbogbo eléyìí. Nítorí pé tó bá jẹ́ pé ìlú dáa ni, tọ́wọ́n èèyàn róúnjẹ jẹ, tọ́wọ́n èèyàn rí mu, tí wọ́n rí ná, tí wọ́n rí lò, tí ìlú dáa, tọ́wọ́n lórí wọn tó wà nípò ìjọba tí wọ́n ṣe dáadáa, àwọn èèyàn ní jàjàjàjàjà láti jà fún oúnjẹ débi tí wọ́n ti ń tẹra wọn mọ́lẹ̀ nítorí Ọlọ́run. Wòlíì kan wá lóun rí báyìí, ó lóun rí gbá, ó lóun ráwo, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Gbogbo yín, ẹ̀yin wòlíì èké tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ ọ́ sọ òun ni kẹ́ ẹ máa ríran èké, ẹ̀yin nu Ọlọ́run nù. Ṣùgbọ́n olóòótọ́ wà ní kú sípò ká o. Gbogbo ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ bí sí gbogbo àwọn tó ń ṣe àwọn mẹ̀kúnnù lóore, ẹ̀yin nu Ọlọ́run nù. Tó bá kù dẹ̀dẹ̀ kọ́mọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìdájọ́. Oríyọmí Hamzat, ẹ máa bọ́ ń bẹ́ẹ̀. Olórí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, ẹ bọ́ ń bẹ́ẹ̀. Ọláàánú rẹ yín, ọláàánú kan tẹ̀ ń lò, ọlá àdàbí wípé ẹ fẹ́ dìde láti ṣúgbà àwọn tó kù díẹ̀ káàtó fún ni, kò ní jẹ́ kẹ́ ẹ dèrò ẹ̀wọ̀n. Nítorí pé eléyìí tó ṣẹlẹ̀ yìí kì í ṣe Ìbàdàn nìkan ló ti ṣẹlẹ̀. Ṣé ti eléyìí tó ṣẹlẹ̀ l'Àbújá, ṣé Olórí Naomi ló tún lọ lò wọ́n níbẹ̀? Eléyìí tó ṣẹlẹ̀ l'Anambra, ṣé Oríyọmí Hamzat òun ló tún lọ lò wọ́n níbẹ̀? Nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí a máa bẹ̀rù Ọlọ́run o. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ tó bá ti fapá kan jà mọ́, ẹ má dá àwọn tí ò yẹ kẹ́ ẹ dá lẹ́bi, ẹ má dá wọn lẹ́bi, torí kí ẹ má bàa kàn dájọ́ Ọlọ́run. Àwọn èèyàn tó fẹ́ wọnú gbọ̀ngàn yìí tí wọn ò jẹ́ kó ráyè wọlé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ju ọmọ wọn gba orí fẹ́ǹsì, tí wọ́n fo fẹ́ǹsì wọlé nítorí Ọlọ́run, ẹ̀yin ò rí yẹn o. Nítorí pé eléyìí ò kì í ṣàkọ́kọ́ o, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹta, kì í ṣe ẹ̀kẹrin tí Olórí Naomi tó ti ń lọ káàkiri láti máa dìde fún ìrànlọ́wọ́ àwọn ọmọ tó kù díẹ̀ káàtó fún, fún ìrànlọ́wọ́ ìdílé tó kù díẹ̀ káàtó fún. Eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, ó yẹ kí a mọ̀ wípé àwọn èèyàn ló ti àṣejù bọ́. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó wà nílé ẹjọ́, mo mọ̀ wípé olóòótọ́ kan kò ní sùn nípò ká o. Gbogbo àwọn tó bá mọ̀ nípa wípé kí àwọn olóore kí wọ́n máa máa jìyà ìmọ̀dí, gbogbo wọn pátápátá òun lọ́lọ́ máa dá lẹ́bi o. Àbẹ́ẹ̀rí pé lóòótọ́ ni oore níwọ̀n, oore níwọ̀n, nítorí pé ẹni tó bá ń gbìyànjú láti ṣoore, ó yẹ kó máa ṣọṣe ni o, pàápàá jùlọ fún àwọn ọmọ Nàìjíríà. Nítorí pé àwọn tẹ́ ń gbìyànjú láti ṣoore fún, àwọn náà ló tún máa sọ pé ẹ kàn án mọ́gì, ẹ kàn án mọ́gì, tí ẹ ti pọ̀ jù, kí ló dé sóun nìkan ni? Àwọn tẹ́ ẹ̀ ń gbìyànjú láti yọ nínú wàhálà ni o, àwọn tẹ́ ẹ̀ gbìyànjú láti yọ nínú bìlísì, àwọn tẹ́ ń gbìyànjú láti yọ nínú ìṣẹ́ àti òṣì, àwọn ló tún máa sọ pé ẹ kàn án mọ́gi, ẹ kàn án mọ́gi. Ó máa ṣe o. Nígbà tí àwọn èèyàn tó bá tẹ̀ wá fẹ́ dìde Láti ran mẹ̀kúnnù lọ́wọ́. Tó bá tún rí irú eléyìí tó ṣẹlẹ̀ sí àwọn tó ń gbìyànjú láti ran ọmọ mẹ̀kúnnù lọ́wọ́, ǹjẹ́ wọ́n á lè ṣe? Ǹjẹ́ rò ní máa bà wọ́n pé à eléyìí tí má lọ ṣe, tó bá tún lọ dàbí ti lágbájá, tó tún lọ dàbí ti làkàṣègbè, ṣé mi ò tún ní wọ wàhálà? Ǹjẹ́ ẹ̀rí wípé àti dìde mẹ̀kúnnù nílùú yìí, ó dọwọ́ Ọlọ́run o, nítorí pé gbogbo àwọn èèyàn tó nínú re, tó lọ́kàn re, tó fẹ́ gbé mẹ̀kúnnù sókè, tó fẹ́ fa mẹ̀kúnnù kúrò nù wàhálà, tó fẹ́ fa mẹ̀kúnnù kúrò nù òṣì, tó fẹ́ fa mẹ̀kúnnù kúrò nù àìní, gbogbo wọn òun làwọn èèyàn máa ń gbógun tì í. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ mọ̀ pé kò séèyàn tó kọjá àṣìṣe o. Àṣìṣe tó jáde láti bẹ̀ òun ni wípé àwọn èèyàn ti àṣejù bọ́ ni. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nǹkan láago 10, ẹ̀yin ti lọ sunbẹ̀ mọ́jú nínú òtútù. Àwọn míì tún gbé ọmọ wọn fo fẹ́ǹsì nítorí Ọlọ́run. Àwọn èèyàn ló ti àṣejù bọ́. Mo mọ̀ pé ìwádìí ti ń lọ, ìwádìí tó lọ́ọ̀rìn ó ti ń lọ. Wọ́n sì máa mọ̀ wípé àti Alhaji Oríyọmí Hamzat àti olórí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì wípé wọn ò mọ nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Oore òun ni wọ́n fẹ́ ṣe o. Wọ́n fẹ́ pa àwọn òdílé lẹ́rìn ni o. Wọ́n fẹ́ múnú wọn dùn ni o. Wọ́n sì fẹ́ mú ayọ̀ wọn kún ni o. Ìwádìí tó lọ́ọ̀rìn nígbà tó bá jáde, mo mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Elédùà àti ọláàánú kan àti ọláàánú re, Alhaji Oríyọmí Hamzat àti olórí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, wọ́n á jáde nínú wàhálà yìí o, nítorí pé oore ni wọ́n fẹ́ ṣe o. Kò sì yẹ kí àwa mẹ̀kúnnù káwọn fojú olóore gúngi o. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára, ẹ lọ ṣọ́ra ṣe o, ẹ lọ ṣọ́ra ṣe, kẹ́ ẹ rántí àtúbọ̀tán, kẹ́ ẹ rántí ọjọ́ kan tó máa kù wá, tó máa kù ẹlẹ́dàá wa. Kẹ́ ẹ má torí nǹkan tí ẹ máa rí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í sọ nǹkan tí ò ṣẹlẹ̀, nǹkan tí ò jáde, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í gbé káàkiri. Ṣùgbọ́n mo mọ̀ wípé olóore kan kò ní kú sípò ká o. Alhaji Oríyọmí á jáde ńbẹ̀, olórí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì á jáde ńbẹ̀, á sì wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A wà lẹ́yìn yín o, à ń gbàdúrà fún yín, nítorí pé gbogbo àwọn tó bá ti ń dìde fún mẹ̀kúnnù kó ba lè dáa fún mẹ̀kúnnù, mẹ̀kúnnù gbúdọ̀ ṣùgbà wọn ni. Aṣùgbà yín, adúró tì yín, adúró tì yín lójú, atúndúró tì yín lẹ́yìn, atúndúró tì yín nínú ẹ̀mí. Ẹ̀ ní ṣubú o, ẹ̀ dẹ̀ ní ṣoore dáràn. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ ti ń gbà á lẹ̀, tẹ́ ẹ ti ń tú sílẹ̀, tẹ́ ẹ ti ń dúró tì, gbogbo orí àwọn tẹ́ ẹ ti ṣolóore, gbogbo orí wọn á dúró tì yín, kò sì ní jẹ́ kẹ́ kú sípò òkà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Agídígbì Reality Show. Ire mo bá yín o, ire mo fi ń sílẹ̀ sí nípa ìfẹ́ Olùgbàlà. Ire ló tún padà wá bá yín o.